Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, a kú ìfọmọnìyàn ṣe lágbára Ọlọ́run Ọba yóò rọrùn fún gbogbo wa láṣẹ Elédùà, àmín. Ìròyìn fẹ́lifẹ́li ló ń dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV lónìí tí í ṣe ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ọjọ́ kejì nínú oṣù kẹrin ọdún 2023. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn wa fún tòní. Lórí yíyọ ẹ̀kún owó orí epo bẹtiróòlù ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ẹgbẹ́ méjì tí wọ́n rí sí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ eléyìí tó ń ṣiṣẹ́ ní ẹ̀ka ìpèsè ohun ní orílẹ̀-èdè Nàìjíríà, NLC àti TUC, ti sọ wípé ààrẹ tuntun eléyìí tí ó gba agbára láìpẹ́ yìí gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ èyí tó tọ́, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yan iṣẹ́ lòdì eléyìí tí ó mì orílẹ̀-èdè Nàìjíríà tìtì. Lórí ètò ìka ènìyàn eléyìí tó ń kù díẹ̀ kó wọlé dẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ọba orí adé ńlá kan rèé láti ìpínlẹ̀ Ondo èyí tó ti ké sí àjọ tó rí sí ìka ènìyàn lórílẹ̀-èdè yìí láti ṣiṣẹ́ ọ̀hún kí wọ́n lè rí èsì tó dáa kí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe ohun tó tọ́ lórí ìka ènìyàn ọ̀hún. Bákan náà, àjọ eléyìí tó rí sí ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè yìí ti sọ wípé àwọn yóò gbé ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì ẹ̀yà Ìgbò èyí tó wà ní ìpínlẹ̀ Èkó lọ sí olú-iléeṣẹ́ wọn nílùú Àbújá fún ìwádìí lórí àwọn ọ̀rọ̀ kan èyí tó ṣùgbà rẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n kọlu àwọn olè ògbóǹtarìgì èyí tó dá àwọn ènìyàn lọ́nà lójú òpópónà márosẹ̀ Iléṣà sí Àkúrẹ́, tí àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún sì rí ọkọ̀ gbà kúrò lọ́wọ́ àwọn adigunjalè náà. Lákòótán nínú kókó ìròyìn wa, gbajúgbajà wèrè olórin ìdààmú àdúgbò ẹranko tí ń gbénu sùúrù eyín Àbíbù Kìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, òun ni wọ́n ti ka ẹ̀sùn mẹ́fà sí lọ́rùn báyìí tí ó jẹ́jọ́ rẹ̀ níwájú ilé ẹjọ́. Àwọn ọlọ́pàá ló wí bẹ́ẹ̀. Ìròyìn tẹ́ láǹfààní àti jẹmùkúntù kíkì rẹ̀ rèé, tá a bá lọ tí a bá padà dé, ẹ kú kalẹ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹlifẹli òun rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àjọ tó rí sí òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nigerian Labour Congress, àti ẹni tó jẹ́ olùkú wọn tí wọ́n jọ ń múṣẹ́ ọ̀hún, Trade Union Congress TUC àti NLC, àwọn méjèèjì ni wọ́n ti fún ààrẹ tuntun Bọ́lá Ahmed Tinubu tí ó gba ìṣàkóso agbára nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí ní gbèdéke wípé ní gẹ́rẹ́ tó bá ti gba ìdà ìṣàkóso agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, kó tètè gbé ìgbésẹ̀ eléyìí tó lọ́rùn dáadáa lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù àti kíkọ́ àwọn ilé ìfọ̀ epo jákèjádò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ wọ̀nyí ni wọ́n sọ wípé yíyọ ẹ̀kún owó orí epo bẹtiróòlù ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ààrẹ Muhammadu Buhari èyí tó ń bẹ lórí àlééfà lọ́wọ́ báyìí ti ṣe ìlérí rẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó tó di wípé òun gbé idà agbára fún ààrẹ eléyìí tí wọ́n bá dìbò yàn ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, òun yóò rí dájú wípé yíyọ ẹ̀kún owó epo ní orílẹ̀-èdè yìí òun yóò mú lọ́kùnkúndùn àti wípé epo bẹtiróòlù yóò wálẹ̀ dáadáa kúrò ní iye tí wọ́n ta jálá kan lọ́wọ́ báyìí àti wípé yóò wà lọ́pọ̀ yanturu ní lílò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari tó sọ̀rọ̀ yìí lásìkò eléyìí tí wọ́n ń fi ọ̀rọ̀ wá ààrẹ lẹ́nu àti ojúṣùnùkùn lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù eléyìí tó di méṣú ní orílẹ̀-èdè Nàìjíríà tó kó àwọn ọmọ orílẹ̀-èdè yìí sínú hílàhílo pẹ̀lú ọ̀wọ́n gógó oúnjẹ àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Buhari tó sọ̀rọ̀ náà lásìkò eléyìí tí alákòóso fún ètò ìṣúná owó èyí Hajiya Zainab tó ń sọ̀rọ̀ náà sọ wípé lọ́wọ́ báyìí fún ètò ìṣúná owó èyí Hajiya Zainab tó ń sọ̀rọ̀ náà sọ wípé lọ́wọ́ báyìí ààrẹ Muhammadu Buhari ti ń gbìyànjú láti mú kinní ọ̀hún wá sí ìlérí àti wá sí ìmúṣẹ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ ìbò orílẹ̀-èdè Nàìjíríà, ìbò tàwọn ààrẹ yìí tó wáyé Ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí àti tàwọn gómìnà tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí. Ó ṣe ìdíwọ́ àti wípé lọ́wọ́ báyìí ètò ìkànìyàn òun ló tún gbáradì ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó fà á kó dàbí ẹni wípé ìlérí ààrẹ Muhammadu Buhari wá sí ìmúṣẹ, kíní ọ̀hún falẹ̀ nítorí gẹ́rẹ́ oníṣùgbọ́n bó ti wù kórí o. Ó ní akálòlò yóò pé bàbá yóò kàn pẹ́ni àti wípé ẹlẹ́dẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò dé Ọ̀yọ́, ṣùgbọ́n wàhálà yóò fún ẹni tó mú ṣe ni o. Ó ní ààrẹ Buhari yóò gbé ìgbésẹ̀ lákòótán nínú ọ̀rọ̀ àwọn àjọ NLC àti TUC. Wọ́n ti sọ wípé àwọn yóò rọ ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, èyí tó jẹ́ pé láìpẹ́ yìí wọ́n ó gbé agbára orílẹ̀-èdè Nàìjíríà lé lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ ọmọkùnrin nítorí kọ́mọ́kóbó, nítorí wípé ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké bí omi gbígbóná kò gbọ́dọ̀ ṣe pẹ́ lẹ́nu o. Wọ́n ní epo bẹtiróòlù kí wọ́n mú iye tí wọ́n ń tà á wá sílẹ̀ pátápátá kó lè rọrùn fún gbogbo àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n sì rí pé epo ọ̀hún wà lọ́pọ̀ yanturu nípa kíkọ́ àwọn ilé ìfọ epo jákèjádò àti ṣíṣe àtúnṣe àwọn ilé ìfọ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeé ṣe o kó jẹ́ àwọn ẹni ọ̀hún ló sá pamọ́ sínú òkùnkùn tí wọ́n fẹ́ máa ta ọfà sínú ìmọ́lẹ̀ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí wọ́n ti ní lórí ọ̀rọ̀ ọ̀hún o, wọ́n gbé ènìyàn kan, Eze Digbo, eléyìí tó wà nínú Àjàó Estate ní ìpínlẹ̀ Èkó, olóyè Frederick Nwajagu, òun ni wọ́n sọ wípé wọ́n gbé ẹjọ́ rẹ̀ kúrò ní ìpínlẹ̀ Èkó lọ sí olúléeṣẹ́ ọ̀hún èyí tó wà nílùú Àbújá. Ọ̀rọ̀ yìí ń bẹ nínú àtẹ̀jáde kan láti ẹnu ẹni tó jẹ́ alukoro fún àjọ ọ̀hún lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lálẹ́ Sátidé tí í ṣe ọjọ́ 1 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí. Àwọn àjọ ọ̀hún tó ṣe àjọ DSS sọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ bá gbàgbé àti sọ nínú ọ̀rọ̀ wa kan àti ìròyìn kan èyí tó jáde nínú ọ̀sẹ̀ tó lọ yìí wípé àwọn ènìyàn kan dún màhúrú màhúrú mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé wọ́n sọ wípé nípa ètò ìgbàgbára látọwọ́ ààrẹ Buhari sí ààrẹ tuntun aṣẹ̀dìbòyàn wípé ó ṣeé ṣe kó má wá sí ìmúṣẹ o, látàrí pé wọ́n ń gbáradì láti gbé ìjọba fún ìjọba fìdíhẹ́ o. Ọ̀rọ̀ ọ̀hún ló yọ nínú ọ̀rọ̀ àwọn ọ̀ṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Wọ́n lámọ́ ṣùgbọ́n bó ti wù kórí o, olóyè Frederick ni wọn yóò gbé kúrò ní ìpínlẹ̀ Èkó lọ sí olúléeṣẹ́ wọn nílùú Àbújá àti àwọn ènìyàn kan tí wọ́n kó pẹ̀lú rẹ̀ fún ìwádìí eléyìí tó lọ́rìn tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa kí wọ́n lè ṣàlàyé àwọn ẹ̀sùn àti ọ̀rọ̀ kan eléyìí tó lọ́mọ́ wọn lẹ́sẹ̀ àti ọwọ́, kí wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ṣiṣẹ́ takuntakun ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú bí wọ́n ṣe dóòlà àwọn ènìyàn tó jẹ́ arìnrìnàjò lójú òpópónà Iléṣà sí Àkúrẹ́ o ní ìpínlẹ̀ ọ̀hún kúrò lọ́wọ́ àwọn adigunjalè èyí tó wọ́n sọ ìbọn di òjò tó ń dún kẹ̀rù kẹ̀kẹ̀rù kẹ̀rùkẹ̀rù sí ojú sánmọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde látọwọ́ ẹni tó jọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ajagunfẹ̀yìntì Brigadier General Bashir Adéwìnbí sọ di mímọ̀ lásìkò tó ń jábọ̀ iṣẹ́ ọ̀hún lọ́jọ́ Sátidé fún àwọn akọ̀ròyìn nílùú Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ ọ̀hún. Ó ní àwọn ènìyàn kan èyí tó ń rìnrìn àjò lójú òpópónà Àkúrẹ́ sí Iléṣà làwọn ọ̀gára lọ́ṣà ni wọ́n dédé dá lọ́nà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gba gbogbo dúkìá iyebíye tó fi mọ́ àwọn ọkọ̀ eléyìí tó ṣe é wò sójú pẹ̀lú bí àwọn olè ọ̀hún tí wọ́n ṣe ń yìnbọn sókè láti fi kó ìbẹ̀rù bojo bá àwọn ènìyàn tó ń rìn lójú pópónà. Ó ní ọ̀kan nínú àwọn iyebíye tó fi mọ́ àwọn ọkọ̀ eléyìí tó ṣe é wò sójú pẹ̀lú bí àwọn olè ọ̀hún tí wọ́n ṣe ń yìnbọn sókè láti fi kó ìbẹ̀rù bojo bá àwọn ènìyàn tó ń rìn lójú pópónà. Ó ní ọ̀kan nínú àwọn awakọ̀ náà torí kó yọ kúrò lọ́wọ́ àwọn adigunjalè ọ̀hún ló sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn ènìyàn náà tí wọ́n sá àsálà fẹ̀mí wọn wọnú igbó ló ti fi ọ̀rọ̀ náà tó àwọn Àmọ̀tẹ́kùn létí níbi tí àjọ Àmọ̀tẹ́kùn tó wà lójú òpópónà ọ̀hún tí wọ́n ti tá mọ́ra wípé kójú má rí bí báyìí ẹsẹ̀ lògùn rẹ̀ àti wípé olójú òní lajú rẹ̀ sílẹ̀ kí tàlùmọ́ kò wọ́ o, níbi tí wọ́n sọ wípé gígẹ́ tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà làwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún ni wọ́n gbéra láti lọ lójú ìjà kọ àwọn adigunjalè náà kí wọ́n lè dóòlà àwọn ènìyàn tí wọ́n ti wà lọ́wọ́ àwọn olè náà kúrò lọ́wọ́ wọn. Wọ́n ní bí àwọn pẹ̀lú àwọn adigunjalè ọ̀hún ṣe gbé gẹ́rẹ́ omi ìjà kan báyìí lọ́rọ̀ pé ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ó lè ju tàwọn olè náà kó tó di pé àwọn adigunjalè ọ̀hún Wọ́n na pápá bora ọ̀, tí wọ́n sì rí ọkọ̀ àti àwọn engine oil olówó iyebíye tó tó mílíọ̀nù tí àwọn olè náà ti gbà tẹ́lẹ̀, tí wọ́n rí gbà padà kúrò lọ́wọ́ àwọn olè ọ̀hún, tí wọ́n sì gbé ọkọ̀ fún àwọn ènìyàn tó ní, tí wọ́n sì rí dájú pé àwọn ènìyàn tó sá wọnú igbó nígbà tí wọ́n sá àsálà fẹ́mi wọn, wọ́n yọwọ́ kúrò, tó ní kálukú sì padà sílé wọn láyọ̀ àti àlàáfíà. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ wípé ní báyìí tí ọwọ́ àjọ ọlọ́pàá ní orílẹ̀-èdè yìí ti tó Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, wèrè olórin ìdààmú àdúgbò Zoo Babu eléyìí tó ń gbénú igbó, wípé ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni ó wà níwájú Portable ọ̀hún láti jẹ́jọ́ rẹ̀ nílé ẹjọ́ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wà lórí Twitter, ẹ̀yìn abẹ́yẹfò bí àṣá, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, CSP Múyìwá Adéjọbí, èyí tó ṣe é lálàyé lọ́jọ́ Sátidé o lórí ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ wèrè olórin Portable, sọ di mímọ̀ wípé kì í tẹ̀ ṣe wípé lásìkò tí wọ́n gbìyànjú láti pe Portable bí ìtùbínàbí kó wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan èyí tó so mọ́ lẹ́sẹ̀ tó di pé ó di wàhálà òun lásìkò láàrin òun àti àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ lọ síbẹ̀. Ó ní kì í ṣe yìí ló jẹ́ ìwà àbí nǹkan tó burú jáyè èyí tí wọ́n kà sí lọ́rùn, bí kò ṣe wípé ọ̀kan nínú àwọn ènìyàn tó jẹ́ ọ̀dọ́kùnrin èyí tó ti fẹjọ́ rẹ̀ sùn níléeṣẹ́ ọlọ́pàá àti fún alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, èyí tí wọ́n torí rẹ̀ ń pe Portable kó wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún tó kọ̀ jálẹ̀. Ó ní èyí òun gangan ló jẹ́ ọ̀rọ̀ èyí tó tóbi jù nínú àwọn ẹ̀sùn àti ẹ̀ṣẹ̀ èyí tí Portable ṣẹ̀. Portable ọ̀hún ni wọ́n sọ pé ó dojú ìjà kọ arákùnrin kan nílùú Ọ̀tà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ní wàhálà òun làásìgbò bí ti ń da ìlú rú àti àwọn wàhálà kankan èyí tó ń fà èyí tí wọ́n kà sí lọ́rùn tó fi pé mẹ́fà. Ní báyìí, Múyìwá Adéjọbí o tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé ní pápápá ni wọ́n gbé ọ̀rọ̀ Portable lọ sílé ẹjọ́ kó wá ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ nílé ẹjọ́. Wábọ̀ wọ́n ní gbogbo ohun tó bá ti níbẹ̀rẹ̀ báyìí ló gbọ́dọ̀ ní ìpamọ́. Ìròyìn fẹlifẹli kò ní jù báyìí lọ fún ti sáà yìí títí dìgbà míì tẹ́tù láǹfààní àti máa gbọ́tún ròyìn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì ayélujára Fẹlifẹli TV yìí, ẹ subscribe kẹ́ ẹ sì tẹ bọ́tìnì eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ subscription button yìí, èyí wọ́n pè ní notification bell. Ẹ tẹ̀ ẹ́, òní ó máa sọ fún yín nígbàkigbà tí àwọn ètò ìròyìn wa tó bá fẹ́ gorí afẹ́fẹ́. Bákan náà lórí Facebook, ẹ lè follow wa ń bẹ̀, Ìròyìn Fẹlifẹli TV lórí Facebook, Ìròyìn Fẹlifẹli TV lórí Facebook. Mo gbà ládùúrà wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ire yóò máa jẹ́ ti gbogbo wa láyé àti láyé àìnípẹ̀kun. Fúnmi Adénúgà lóníròyìn, ire ní tiwa o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.